A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Àjọ ìjọba àpapọ̀ tó ń ṣàmójútó ọkọ̀ ìrìnnà Federal Road Safety Corps (FRSC) ti ṣe ìkìlọ̀ fún ará ìlú lórí ayédèrú àfihàn ìgbanisíṣẹ́ tó ń lọ lọ́wọ́ lórí ẹ̀rọ ayélujára. Nínú àtẹ̀jáde láti ọwọ́ alukoro àjọ FRSC Olúṣẹ́gun Ògúngbémidé ni wọ́n ti rọ ará ìlú kí wọ́n má fi ọkàn sí àfihàn yìí nítorí àgbélẹ̀rọ irọ́ tó jìnnà sóòótọ́ ni. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí àjọ FRSC kò tíì ṣetán ìgbanisíṣẹ́, gbogbo ìgbésẹ̀ ìgbanisíṣẹ́ wọn ló ń hàn fáráyé pẹ̀lú ìkéde nípasẹ̀ iléeṣẹ́ ìròyìn, lára rẹ̀ ní nípasẹ̀ ẹ̀rọ alátagbà FRSC, ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ àti lórí ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì 107.1 FM. Àjọ yìí wá ṣe ìkìlọ̀ fún ará ìlú kí wọ́n má jẹ́ kí ẹnikẹ́ni lù wọ́n ní jìbìtì owó òógùn ojú wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìdúgbàmù sìlíńdà gáàsì tí ó wáyé ní ilé epo kan ní ìjọba ìbílẹ̀ Jibia, ìpínlẹ̀ Katsina ti ba ọkọ̀ mẹ́fà jẹ́ gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe jábọ̀. Agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Abubakar Sadiq Aliyu ni ó ṣe àfihàn yìí nínú àtẹ̀jáde òní ní ìpínlẹ̀ Katsina. Ọlọ́pàá ṣàlàyé wípé lójijì ni ikọ̀ ọlọ́pàá ẹ̀ka olú iléeṣẹ́ ọlọ́pàá Jibia gbọ́ ìró ìdúgbàmù tí ó mú wọn súré dìgbàdìgbà re ibi ìṣẹ̀lẹ̀ pẹ̀lú àjọṣepọ̀ ikọ̀ ológun. Bí wọ́n ṣe dé ibẹ̀ ni wọ́n rí wípé ọkọ̀ tí sìlíńdà afẹ́fẹ́ gáàsì kún inú rẹ̀ ni ó gbiná ní ilé epo Thermal ní ojúnà Kagadama sí Magama Jibia. Kíákíá ni wọ́n tètè ṣàmójútó iná ọ̀hún láti lè mú àdínkù bá ìjàm̀bá tí ó lè tẹ̀yìn rẹ̀ yọ. Ọkọ̀ mẹ́fà ni ó bá ìṣẹ̀lẹ̀ yìí lọ, ṣùgbọ́n ẹ̀mí kankan ò sọnù bí Kọmíṣánná Ọlọ́pàá ṣe darí ìwádìí tó jinlẹ̀ láti mọ ohun tí ó ṣe okùnfà ìdúgbàmù. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindè ti bu ọwọ́ lu ìyànsípò Ọlásọjí Junior Adágúndọ̀dọ́ Olúwatúnkéésì tí í ṣe ọmọkùnrin olóògbé igbákejì alága PDP ní ẹkùn gúúsù ìwọ̀-oòrùn gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà lórí àsopọ̀ ẹkùn (Regional Integration). Bákan náà ni gómìnà bu ọwọ́ lu ìyànsípò Ọ̀gbẹ́ni Sàláù Àdìsá aka Òkòtóláyé gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ lórí àṣà. Gbogbo ìròyìn yìí ni ó jẹ jáde nínú àtẹ̀jáde tí olórí òṣìṣẹ́ fún gómìnà Ọ̀túnba Ṣẹ́gun Ògúnwùyí bu ọwọ́ lù. Àtẹ̀jáde náà tẹ̀síwájú wípé gbogbo ipò wọ̀nyí ni kí iṣẹ́ ti bẹ̀rẹ̀ ní kíákíá. Bí wọ́n ti kí àwọn onípò tuntun kú oríire, gómìnà wá gbà wọ́n ní ìyànjú kí wọ́n rí ìyànsípò yìí gẹ́gẹ́ bí ìpè sí iṣẹ́ (call to service). Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Bí ìpínlẹ̀ Ondo ṣe ń gbáradì fún ìdìbò gómìnà tí yóò wáyé lọ́la ọjọ́ Àbámẹ́ta, Ààrẹ Bọ́lá Tinubu ti rọ gbogbo àwọn olóṣèlú tí ọ̀rọ̀ kàn pẹ̀lú àwọn olùdìbò kí wọ́n jẹ́ kí àlàáfíà jọba kí ó má sí ìdàrúdàpọ̀ níbi ètò ìdìbò. Nínú àtẹ̀jáde tí amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ lórí ìròyìn Báyọ̀ Ọ̀nànúgà yọ̀ǹda ní Ààrẹ Tinubu ti tẹnu mọ́ pàtàkì ìgbélárugẹ òfin ìjọba tiwa-n-tiwa bí ó ti ké sí gbogbo àwọn tí yóò kópa láti bu ọ̀wọ̀ fún ìfẹ́ ará ìlú kí wọ́n sì gba ìdìbò ọ̀hún pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Nígbà tí ó ń fèsì lórí ìgbìyànjú àjọ elétò ìdìbò INEC, Tinubu gbóríyìn fún bí INEC ṣe tètè pín ohun èlò ìdìbò sí gbogbo ìjọba ìbílẹ̀ 18 tí ó wà ní ìpínlẹ̀ Ondo. Ó ní èyí ṣe àfihàn ìgbésẹ̀ àṣeyọrí ètò ìdìbò. Bákan náà ni ó gbóríyìn fún ọ̀gá ọlọ́pàá yányán àti olórí ológun agbèfọ́ba fún bí wọ́n ṣe fi àwọn agbófinró ránṣẹ́ fún ètò ààbò tó péye. Ààrẹ ní bí àwọn ará ìpínlẹ̀ Ondo ṣe fẹ́ yan adarí, ó ṣe pàtàkì kí wọ́n bọ̀wọ̀ fún ìpinnu wọn fún ọjọ́ ọ̀la. Àǹfààní láti sin ìlú wá láti ọ̀dọ̀ ará ìlú, gbogbo olùdíje àti ẹgbẹ́ òṣèlú ni ó sì gbọdọ̀ bu ọ̀wọ̀ fún èyí. Tinubu wá rọ ọmọ orílẹ̀-èdè kí wọ́n rí ètò ìdìbò ìpínlẹ̀ Ondo gẹ́gẹ́ bí àǹfààní àti fi agbára kún agbára òfin ìṣèjọba tiwa-n-tiwa. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Amúgbálẹ́gbẹ̀ẹ́ àgbà fún Mínísítà Ilé Ìjọba lórí Ìròyìn, Lérè Ọláyínká ti sọ fún Igbákejì Ààrẹ ìjẹta Atiku Abubakar kí ó gbàgbé èròńgbà àti darí orílẹ̀-èdè ní ọdún 2027 bí ó ti ní olùdíje du ipò ààrẹ ọdún 2023 láti ẹgbẹ́ òṣèlú PDP kò ní àyànmọ́ àti darí orílẹ̀-èdè. Nínú àtẹ̀jáde àná ní ìlú Àbújá ni Ọláyínká ti sọ èyí bí ó ti ní ẹgbẹ́ òṣèlú PDP kò ní ṣe àgbékalẹ̀ tíkẹ́ẹ̀tì ìdíje du ipò ààrẹ fún ẹní máa fi ṣòfò dànù, ọ̀dàlẹ̀ ẹ̀dá tó ń jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ fi kó bá ẹgbẹ́ àti ọmọ ẹgbẹ́. Ó ní kí Àtíkù tètè gbàgbé nípa à ń díje pẹ̀lú àwọn tí wọ́n ń tì í lẹ́yìn fún ìmọ̀tara wọn nìkan. Níbi ìfọ̀rọ̀wérọ̀ tí ó wáyé pẹ̀lú àwọn akọ̀ròyìn ní Ọjọ́rú nínú ọ́fíìsì Mínísítà Ezenwo Nyesom Wike ni ó ti sọ wípé kò sí àǹfààní mọ́ fún Àtíkù láti díje du ipò ààrẹ ní ọdún 2027. Ṣùgbọ́n nínú àtẹ̀jáde àná ni amúgbálẹ́gbẹ̀ẹ́ Àtíkù Phrank Shaibu ti ní Àtíkù ní bí òun ò ṣe fún Wike láyè àti díje ló ń bí i nínú níbi ìdìbò ọdún 2023 pẹ̀lú Aminu Tambuwal tí kò jáwé olúborí níbi ìdìbò ọdún 2019. Ọláyínká tẹ̀síwájú wípé Àtíkù ń fi ara rẹ̀ wé Wike àti Tambuwal láwọn tí wọn kò ju ọmọ ọdún 25 lọ ní ọdún 1993 nígbà tí ó díje lábẹ́ ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP) níbi ìdíje ìdìbò abẹ́lé tí ó sì gba ipò kẹta. Èyí jẹ́ ìdí pàtàkì fún Àtíkù láti tètè padà sílé lọ sinmi kí ó yéé ṣe bí àkùkọ adìyẹ tí ó kọ̀ láti mọ̀ wípé òun ti dàgbà, adìyẹ funfun ò mọra rẹ̀ lágbà. Ọláyínká ṣe àpèjúwe Àtíkù ní ẹni tí kò sí nínú àkọọ́lẹ̀ wípé yóò di adarí nítorí àpẹẹrẹ fi ojú hàn wípé ìyà ẹ̀ṣẹ̀ ni Àtíkù ń jẹ pẹ̀lú bí ó ṣe da PDP ní ọdún 2003, 2007 àti 2014. Bí kì í bá ṣe bẹ́ẹ̀, ìdíje du ipò ààrẹ tí ó díje lẹ́ẹ̀mejì tí ó pàdánù ìbá jẹ́ tirẹ̀ bí kì í bá ṣe ojúkòkòrò tí ó sún un dé ẹgbẹ́ òṣèlú Action Congress ní ọdún 2007 nígbà tí ó ṣì jẹ́ igbákejì ààrẹ. Ó ní gulegule Àtíkù ló mú un díje du ipò lábẹ́ AC nígbà tí ó ṣì wà lórí oyè igbákejì ààrẹ tó tipasẹ̀ PDP rí igbákejì ààrẹ tó ń sìn lọ́wọ́ tó tún darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú mìíràn láti ṣe tánà dí ẹgbẹ́ tí ó gbé e dórí ipò. Fún ìdí èyí ni Ọláyínká fi ní kí ó máa ró létí Àtíkù àti gbogbo àwọn tí wọ́n ti lérò wípé Àtíkù nìkan ni tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ wà fún wípé tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ kò sí mọ́ fún irúfẹ́ ènìyàn bíi tirẹ̀ tí yóò pàdánù ìbò, sá lọ ilẹ̀ Dubai kí ó tó tún padà wá lẹ́yìn ọdún 2 láti wá díje du ipò. Èyí ń wáyé bí ẹgbẹ́ òṣèlú mìíràn ṣe jẹyọ tí ó sì ń lérí àti yẹ àga kúrò nídìí Ààrẹ Bọ́lá Tinubu. Ẹgbẹ́ òṣèlú tuntun tí wọ́n pe ara wọn ní Allied Conservative Congress (ACC) yìí jẹyọ ní ìlú Àbújá pẹ̀lú èròńgbà àti ṣídìí ìjọba tó wà lóde kí wọ́n sì gbógun ti ìṣòro tó ń kojú orílẹ̀-èdè. Níbi ìpàdé ìgbìmọ̀ òṣìṣẹ́ ẹgbẹ́ tí ó wáyé lánàá ní ìlú Àbújá ni Akọ̀wé Gbogboògbò fún ẹgbẹ́ Alhaji Mohammed Lawal ti yànnàná àfojúsùn ẹgbẹ́ fún àyípadà ìṣèjọba Nàìjíríà. Ó ní ACC ń béèrè fún ìgbésẹ̀ tuntun síwájú ìdìbò ọdún 2027 láti ṣe àtúnṣe ààbò, ìlọsíwájú ọrọ̀-ajé àti pínre-láre nílànà òfin. Wọ́n ṣe àpèjúwe ìdásílẹ̀ ACC gẹ́gẹ́ bí ìgbésẹ̀ láti fèsì sí ohun tí wọ́n rí gẹ́gẹ́ bí àṣìṣe àwọn tó gba ìṣàkóso ẹ̀ka òṣèlú lórílẹ̀-èdè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.